Òṣèré orí ìtàgé ilẹ̀ wa yìí, Ayọ̀ Ọláìyá, ó mà ti dá yánpọnyánrin lẹ́yìn síkànnì ayélujára. Ń sọ gbogbo ohun tó ṣẹlẹ̀, ń sì play, ń fi àwọn comment àwọn ènìyàn tí wọ́n drop sí comment section èèyàn nígbà tó post àwọn àwòrán náà. Ẹ rí i pé ó fi love, ó fi bojú ìyàwó rẹ̀. Òní gangan níyàwó rẹ̀ ń ṣe ọjọ́ ìbí. Ó wá lọ sí ìkànnì ayélujára ẹ̀yìn lórí Instagram, ó post ìyàwó rẹ̀, ṣùgbọ́n ìyàlẹ́nu ló jẹ́ pé ó fi love, ó fi bojú rẹ̀. Ẹ wo bó ṣe wish ìyàwó ẹ̀ happy birthday. Jẹ́ àkọ́jọ ká. Ó ní, "I celebrate a special being, a wonderful woman, my superwoman, my hardworking, intelligent and supportive wife. Please join me as I celebrate my pillar, the woman after my heart, the only that makes me complete. May your new age be blessed abundantly. Age gratefully, Àdùnní mi." Bó ṣe kọ síkànnì ayélujára nìyẹn. Tẹ́ ẹ bá rí comment àwọn ènìyàn, hehe, àjọ máa kà lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ̀yin náà rí i pé ó fi love, ó fi bojú ìyàwó rẹ̀. Oríṣiríṣi nǹkan làwọn ènìyàn sọ èèyàn ní comment section. Ẹ̀yin náà ó fi ojú ara yín rí, a ó sì tún jọ kà á. Ẹ̀wọ̀n tẹ́ni sọ, ẹni ní, "It is not a must to post her online. Are you two not proud of each other, or is she someone else's wife?" Hey, ẹ gbọ́, hey, eléyìí ní ṣé ìyàwó ń yàwó ni, àbí ó ṣe wá jẹ́ pé ẹ fi eyín, ẹ fi love bójú? Ẹ jẹ́ àtúnwò tẹ́ni sọ. Ẹni ní, "Na person wife be your woman ni, àbí which kind cover cover be this?" Ẹ gbọ́, ẹ̀yin olólùfẹ́ wa, ẹ ó tún rí ẹlòmíì. Oríṣiríṣi comment làwọn ènìyàn sọ bí Ayọ̀ Ọláìyá bó ṣe fi eyín ló fi love tó fi bójú ìyàwó rẹ̀. Ìyàwó rẹ̀ ló pè, ó sì ń celebrate ẹ̀ lónìí. Ẹ jẹ́ àtúnwò tẹ́ni sọ. Ó ní, "Only you will celebrate masquerade you are not proud of, but cover her face." Ẹ gbọ́, sáà lè sọ pé bóyá Ayọ̀ Ọláìyá bóyá kò proud yìí fún ìyàwó ẹ̀ ni, àbí kò fẹ́ sẹ́mọ̀ pé ojú bóyá ó ń sáfáyé, àbí kí ni èrò tiyín? Ẹ jẹ́ àtúnwò ohun tí ẹlòmíì tún sọ lórí kí for cover. Eléyìí ní, "Must you celebrate online? The face covering looks disgusting." Ẹ gbọ́, ẹ̀yin olólùfẹ́ mi, kí lèrò tiyín lórí ẹ̀? Ẹ jẹ́ àtúnwò ohun tẹ́lòmíì tún sọ. Tẹ́ ẹ bá gbàgbé, ẹ mọ̀ yìí pé Ayọ̀ Ọláìyá ìròpó tí ìfẹ́ kan post ìyàwó rẹ̀ sí online rí, ìfẹ́ tí ìrírí ní èmi o, ìmọ̀ ẹ̀yin o. Ẹ já wa tún wò. Ẹni ní, "Happy birthday, but why cover her face?" Ìbéèrè tá a jọ máa bíra wa nú o, pé kí ló dé tí Ayọ̀ Ọláìyá tó fi fi love, tó fi fi bójú ìyàwó rẹ̀? Ṣé kò fẹ́ kẹ́nìkankan gba ìyàwó òun ní industry ni, àbí kí ló dé? Ẹ já tún wo ohun tẹ́lòmíì tún sọ, ká tún jọ máa wò ó. Ẹ má wá gbàgbé, tẹ́yìn náà bá tá a bá ti ka gbogbo comment náà tán, ẹ̀yin náà lọ sábẹ́ comment section, ẹ sọ èrò tiyín pé kí ló lè ẹ jẹ́ ohun tẹ́ni yìí sọ. Ó ní, níbi tí ẹ̀yin popular dé, ẹ tún fi ìfẹ́ bo ìyàwó yín lójú. Ṣe mọ̀ pé love emoji ló fi bò lójú? Ẹni ní bẹ́ẹ̀ tún ṣe wá jẹ́ gbajúgbajà tó, ẹ tún fìfẹ́, ẹ tún fi bò ìyàwó yín lójú. Bí mo ṣe ń sọ lọ, bí kí ni ìdí tó fi jẹ́ pé àwọn míì àti ẹ̀ máa ṣe débi pé wọ́n á górí olólùfẹ́ wọn kúrò, bóyá káwọn èèyàn lè bá a má dààmú ni, tàbí bóyá ojú ayé náà wọ́n ń sá fún? Ṣé ẹ mọ̀ pé mo ráyè mo sáfáyé, mo ráyè mo sáfáyé, ẹ̀rù má bà mí, ọmọ ìbùnú àdàmọ̀, ẹ̀rù má bà mí o, mo ráyè mo sáfáyé. Ilé ní, "Happy birthday, our blindfolded wife." Ẹ wo orúkọ tó tún fún ìyàwó Ayọ̀ Ọláìyá látàrí pé ó bò ó lójú, ó fi love bò ó lójú. Èmi lérò pé ó lè máa wò pé torí ojú ayé ló ń fi bò ó lójú. Ṣe mọ̀ pé ayé ọ̀fẹ́ èèyàn fún re, ibi tó bá sì ń dùn, àwọn Yorùbá ní tíṣu ẹni bá ta, a máa ń dọwọ́ bò ó jẹ ni. Kódà bó bá yó kó bánú kó má ràn kùn bọ́nbọ́n torí páyé gbẹ̀gẹ́ àwọn tó jẹ́ sọ́sà àwù. Ẹ jẹ́ tó wọn tẹ́ni ẹni ní, "Happy birthday, ìyàwó, but bọ̀dá Ayọ̀, ṣé ẹ gba ìyàwó níyàwó lẹ ṣe ń fi ìfẹ́ bò ojú wọn ni?" Ẹ̀gbọ́n sáà wá lè sọ pé Ayọ̀ Ọláìyá gba ìyàwó níyàwó ni. Èmi ọmọ Èmi kí mo sọ bẹ́ẹ̀. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ gbọ́, kí ni èrò tiyín lórí bí Ayọ̀ Ọláìyá bó ṣe fi ìfẹ́ bò lójú? Lérò tèmi, èmi ń wò pé ó ń wò pé bóyá kò fẹ́ kí kódà Táwa Ajíṣefínní yìí o, òṣèré orí ìtàgé wa, òun náà comment síbẹ̀. Ó ní, "Aya wa, happy birthday to you, sisi." Ó ṣeé ṣe kí Ayọ̀ Ọláìyá dàmọ̀. Táwa Ajíṣefínní, ó ṣeé ṣe kó jẹ́ kó dàmọ̀, ṣùgbọ́n ẹ jẹ́ á gbàgbé lórí ní táwọn ènìyàn ń sọ. Ẹ jẹ́ á wo ohun tí àwa náà fẹ́ sọ. Ẹ lọ sí comment section. Kí nìdí tó fi jẹ́ pé àwọn ènìyàn tí wọ́n bá post olólùfẹ́ wọn, wọ́n á máa fi nǹkan bò ó lójú? Ẹlòmíì àti ẹ̀tún máa gé orí kúrò. Ṣé ká sọ pé torí ojú ayé ni, pé bóyá ayé níkà, ayé ṣòro, ọmọ ẹ̀dá ádámọ̀ le, àbí ká sọ yí pé torí pé bóyá ẹni yẹn lè ti ní ex gan kan tó jẹ́ pé àwọn náà jàgbà ni wọ́n fi wá wò pé ìfẹ́ kẹ́ni yìí kó rojú ẹni tí mo fẹ́? Torí ọ̀rọ̀ náà sọ sí ni lẹ́nu báyìí, ó buyọ̀ sí o. Ìsọ̀ní kò ṣeé pọ́nlá, iyọ̀ ńkọ́ kò máa ṣe é tú dànù. Ẹ̀yin olólùfẹ́ mi, ọ̀rọ̀ kàn yín. Ṣùgbọ́n kí n tó máa lọ, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ́yin wọlé, jọ̀wọ́ ẹ bá tẹ subscribe button. Oṣù bàbà bàtà dé yìí kò ní bà wá mẹ́rù lọ, kò ní dì wá mẹ́rù lọ. A sì bá Ayọ̀ Ọláìyá náà, a bá dúpẹ́, a bá yọ̀ lórí ìyàwó rẹ̀. Happy birthday fún ìyàwó rẹ̀. Ẹ wá má gbàgbé, ẹ tẹ subscribe button sórí YouTube channel yìí. Tẹ́ bá ti tẹ subscribe button sórí YouTube channel lọ, ẹ tẹ notification bell lẹ̀ tó fi jẹ́ pé tá a bá ti post, ẹ sì lára àwọn èèyàn tí ó sì ti máa rí post wa tá a bá ti post. Ẹ ti mọ̀ pé ní ìkànnì ayélujára yìí, bó bá ṣe ń tún náà la máa ń tẹ̀lé bó ṣe ń lọ níkànnì ayélujára eyín Yorùbá Level, ní tó ń ṣẹlẹ̀ láàrin àwọn òṣèré orí ìtàgé ilẹ̀ wa tó jẹ́ Yorùbá la máa ń mú wá fún yín. Báwa bá ṣe ń sún, ẹ̀yin náà máa sún tẹ̀lé wa, torí bó ṣe ń sún online làwa ń sún tẹ̀lé, bó ṣe ń balẹ̀ làwa ń mú wá fún yín. A máa ń ja yín tán better better, a máa ń gbé yín débẹ̀, a máa ń gbé yín tìràbàyè. Torí náà, ẹ subscribe yín sórí YouTube channel wa. Ẹ má jẹ́ à fi ọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀. Mo ti sọ, ẹ lọ sí comment section. Kí ni ẹ̀yin lérò pé àwọn ènìyàn fi máa ń ṣe léhùn? Wọ́n á bo olólùfẹ́ wọn lójú, ẹlòmíì á tún gé orí ẹ̀ dànù. Ah, eléyìí mà wá lágbára o. Ṣé torí ojú ayé ni, pé káyé má bàa ṣe wọ́n, kí wọ́n má bàa máa sáré kiri, àbí ká sọ yí pé wọn ò fẹ́ káwọn ènìyàn rójú, pé bóyá ó lè jẹ́ torí ex? Ẹ wo irú ọ̀rọ̀ tó ń lọ níkànnì ayélujára, Doris, òṣèré orí ìtàgé ilẹ̀ wa obìnrin wọn àti pásítọ̀ tí wọ́n jọ ń ṣe hùlábàlù. Tó bá jẹ́ pé ẹni tó jẹ́ olólùfẹ́ pásítọ̀ náà tó bá ti gé orí pásítọ̀ wo, ṣe mọ̀ pé kò ní mọ̀ pé Pásítọ̀ Chris èyí ló fẹ́ ṣègbéyàwó? Ẹ mọ̀ pé another angle tún nù o, another angle tún nù o. Ẹ mọ̀ kàn pé ẹ share fídíò, kẹ́ subscribe, a ó tún máa rí yín ní